Aláròye máa wí o.
Nítorí ìwọ́de, àwọn ọlọ́pàá mú olùdíje sípò gómìnà àtàwọn mẹ́jọ mí-ín làkúrẹ́. Olùdíje sípò gómìnà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú African Action Congress (AAC) nínú ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ondo tó ń bọ̀, Ọ̀gbẹ́ni Kúnlé Wiseman Ajayi àtàwọn mẹ́jọ mí-ín làwọn ọlọ́pàá fi páńpẹ́ òfin gbé níbi tí wọ́n péjọ pọ̀ sí láti kópa nínú àṣekágbá ìwọ́de ẹ fòpin síjọba burúkú èyí tí wọ́n fẹ́ẹ́ ṣe nílùú Àkúrẹ́ lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 10 oṣù kẹjọ ọdún yìí. Ẹgbẹ́ òṣèlú African Action Congress ló jẹ́ ẹgbẹ́ Ọmọyẹlé Sowore tó jẹ́ ọ̀kan pàtàkì nínú àwọn tó ṣe agbátẹrù ìfẹ̀hónú ẹ fòpin síjọba burúkú èyí tí wọ́n bẹ̀rẹ̀ lọ́jọ́ kìn-ín-ní oṣù yìí. Aláròye fìdí ẹ̀ múlẹ̀ láti ọ̀dọ̀ àwọn tí wọ́n wà nítòsí lásìkò tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún wáyé pé báwọn olùwọ́de ọ̀hún ṣe ń kó ara wọn jọ sí agbègbè NEPA nílùú Àkúrẹ́ lọ́jọ́ yìí làwọn ọlọ́pàá kan ya bò wọ́n tí wọ́n sì fẹ́ẹ́ fi tipátipá tú wọn ká. Agbẹjọ́rò ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn kan tóun náà wà níbi ìṣẹ̀lẹ̀ yìí, Amòfin Tọ́pẹ́ Tèmókùn, ní kò sí wàhálà, bẹ́ẹ̀ ni kò sí ọ̀nà kankan tí àwọn olùwọ́de náà fi ṣẹ̀ sófin èyí táwọn ọlọ́pàá lè torí ẹ̀ wàá fi páńpẹ́ òfin gbé ẹnikẹ́ni. Tẹ̀mókùn ní ìwà ìkà pátápátá gbáà làwọn ẹ̀ṣọ́ aláàbò ọ̀hún hù pẹ̀lú bí wọ́n ṣe wáá ya bo àwọn láì jẹ́ pé àwọn ń fa wàhálà tàbí da ìlú rú lásìkò tí àwọn fẹ́ bẹ̀rẹ̀ ìfẹ̀hónúhàn lọ́jọ́ náà. Ó ní láti ọjọ́ Ẹtì Friday ọjọ́ kẹsàn-án oṣù kẹjọ, ìyẹn lọ́jọ́ tó kù ọ̀la tí àwọn fẹ́ ṣe ìwọ́de, làwọn ọmọ ẹgbẹ́ Gbà Á Padà ti kọ lẹ́tà sáwọn ọlọ́pàá láti fi tó wọn létí tí àwọn sì bẹ̀bẹ̀ fún ìdáàbòbò wọn lásìkò ìwọ́de náà. Ó ní bí àwọn ṣe kó ara àwọn jọ sí agbègbè NEPA pẹ̀lú ọ̀kan òjọ̀kan ìwé ìfẹ̀hónúhàn tí àwọn kọ àkọlé sí ni àwọn ọ̀gá ọlọ́pàá kan wá bá àwọn sọ̀rọ̀ tí wọ́n sì rọ àwọn láti máa lọ sí pápá Arcade tó wà lẹ́gbẹ̀ẹ́ Ilé Ìgbìmọ̀ Aṣòfin tó wà ní Alágbàká nílùú Àkúrẹ́ níbẹ̀, níbi tó yẹ kí ìfẹ̀hónúhàn ọjọ́ náà ti wáyé. Amòfin Tèmókùn ní lójú ẹsẹ̀ làwọn ti gbọ́ràn sí àwọn ọlọ́pàá lẹ́nu pẹ̀lú bí àwọn ṣe tò lọ́wọ̀ọ̀wọ́ láti máa lọ sí gbàgede Arcade tí wọ́n ní kí àwọn máa lọ, láì mọ̀ pé ṣe ni wọ́n kàn fẹ́ẹ́ fi ọgbọ́n àlùmọ̀kọ́rọ́yí tán àwọn kúrò ní ojútáyé kí wọ́n lè ráàyè ṣe ìfẹ́ inú wọn fáwọn. Ó ní bí àwọn ṣe rìn síwájú díẹ̀ làwọn ọlọ́pàá tí wọ́n ti sá pamọ́ síbì kan déédéé yọ lójijì tí wọ́n sì mú mẹ́sàn-án nínú àwọn olùfẹ̀hónú náà pẹ̀lú àwáwí pé láti òkè ni àṣẹ ti wá láti ṣe bẹ́ẹ̀. Ó ní gbogbo ọ̀nà ni àwọn fi tako ọ̀nà ẹ̀tàn táwọn ọlọ́pàá fi kó àwọn tó ń ṣe ìwọ́de jẹ́ẹ́jẹ́ wọn, àti pé tí àwọn agbófinró bá ní ohunkóhun gẹ́gẹ́ bí ẹ̀rí pé ìfẹ̀hónúhàn náà mú jàgídíjàgan lọ́wọ́, àwọn ń retí kí wọ́n yára tètè kó jáde. Gbogbo akitiyan láti rí alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo, abilékọ Fúnmiláyọ̀ Ọdúnlami, bá sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún kò so èso rere pẹ̀lú bó ṣe ní òun wà níbi iṣẹ́ pàtàkì kan lásìkò náà. Ọ̀sẹ̀ tó kọjá ní Sowore kọ́kọ́ fi àtẹ̀jáde kan síta lórí ìkànnì Facebook ẹ̀, nínú èyí tó ti ní ọpọ́n ìwọ́de tó ń lọ lọ́wọ́ yóò sún kan ìpínlẹ̀ Ondo lọ́jọ́ Ajé Monde ọjọ́ 5 oṣù yìí. Sowore ní òun rọ gbogbo àwọn ọ̀dọ́ àtàwọn tó ń pòǹgbẹ fún ètò ìjọba rere láti túyáyá jáde kí wọ́n sì kó ara wọn jọ sí agbègbè NEPA nílùú Àkúrẹ́ níbi tí ìwọ́de náà yóò ti gbéra sọ. Yàtọ̀ sáwọn ọlọ́pàá tí wọ́n ti pín ara wọn káàkiri ìlú Àkúrẹ́ ṣáájú ọjọ́ tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, bí ilẹ̀ ọjọ́ Ajé Monde ọ̀hún ṣe ń mọ́ làwọn tọ́ọ̀gì kan ti kó ara wọn jọ tí àwọn náà sì dúró káàkiri àwọn agbègbè kan nílùú Àkúrẹ́ níbẹ̀ pẹ̀lú àtòrì lọ́wọ́ wọn, èyí tí wọ́n fẹ́ fi ṣọkọ fẹ́nikẹ́ni tó bá dábàá láti jáde wá fi ẹ̀hónú hàn. Bóyá ìbẹ̀rù ìkọlù láti ọ̀dọ̀ àwọn ẹlẹ́kẹ̀rú yìí ni kò jẹ́ káwọn tó ń gbèrò àti fẹ̀hónú hàn tún yọ síta mọ́ lọ́jọ́ náà. Kété tí ìròyìn eléyìí ti jáde làwọn èèyàn kan ti ń sọ̀rọ̀ tí wọ́n sì ń bu ẹnu àtẹ́lu ìgbésẹ̀ táwọn agbófinró ọ̀hún gbé. Alága fẹ́gbẹ́ àwọn aṣojúkọ̀ròyìn nípínlẹ̀ Ondo, Correspondents Chapel, Ọ̀gbẹ́ni Tósìn Àjùwọ̀n ló kọ́kọ́ tako ìgbésẹ̀ yìí nínú àtẹ̀jáde kan tó fi sójú òpó Facebook rẹ̀. Àjùwọ̀n ní ìwà títẹ̀ ẹ̀tọ́ ọmọnìyàn lójú làwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ondo hù pẹ̀lú bí wọ́n ṣe lọ́ọ́ kó àwọn ẹni ẹlẹ́ni níbi tí wọ́n ti ń ṣe ìwọ́de àlàáfíà nítorí ebi burúkú tó ń paráàlú.
Ó ní kì í ṣe ohun tó bójúmu rárá pẹ̀lú báwọn ọlọ́pàá dìgbòlùjà ṣe ń dira ogun lọ ṣe ìkọlù sáwọn olùfẹ̀hónúhàn tí wọn kò mú nǹkan ìjà kankan lọ́wọ́, tí wọ́n sì fi bẹ́ẹ̀ fi páńpẹ́ òfin gbé Kúnlé Wiseman Ajayi, Patrick Owólabí, Kọ́láwọlé Kúmúyì, Olúwatóbi Akínkúòtù, Ọlálékan Ọládẹ̀yìndé àtàwọn míín. Ó ní kò dáa kíjọba kan lòun fẹ́ máa gbógun ti àwọn alátakò rẹ̀ tí wọ́n ń jà fitafita lórí bí ìlú yóò ṣe dáa, nítorí kò sẹ́ni tí kò mọ̀ pé àsìkò yìí kò dẹrùn rárá fáwọn mẹ̀kúnnù nígbà táwọn olóṣèlú ń jayé ọlọ́ba ní tiwọn láì ní ìmọ̀lára ìyà tó ń jẹ àwọn èèyàn. Alága àwọn aṣojú kọ̀ròyìn ọ̀hún ní ó ṣeni láàánú pé agídí níjọba tó wà lóde kó borí dípò kí wọ́n gbọ́ igbe ẹ̀dùn táwọn aráàlú ń ké, kí wọ́n sì tètè wá nǹkan ṣe lórí ìnira tí ọ̀wọ́n gógó oúnjẹ, epo bẹntiróòlù mú bá àwọn èèyàn wa. Ó ní òun rọ kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ondo, Àbáyọ̀mí Ọládìpọ̀, láti bọ̀wọ̀ fún ẹ̀tọ́ ọmọnìyàn kó sì tètè tú gbogbo àwọn olùwọ́de tí wọ́n fi páńpẹ́ òfin gbé sílẹ̀ lẹ́yẹ òsọkà. Sowore náà kò gbẹ́yìn nínú àwọn tó fìbínú sọ̀kò ọ̀rọ̀ sáwọn ọlọ́pàá àti gómìnà Lucky Ayédatiwa lórí ìṣẹ̀lẹ̀ tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí. Ó fẹ̀sùn kan gómìnà Ayédatiwa pé ṣe ló kówó fáwọn tọ́ọ̀gì kan láti ṣe ìkọlù sí àwọn tó ń ṣèwọ́de àlàáfíà. Ó ní òun mọ̀ pé bí àwọn ọlọ́pàá tún ṣe lọ mú Kúnlé Àjàyí àtàwọn míì lákùrẹ́ lọ́jọ́ Àbámẹ́ta Sátidé ọjọ́ 10 oṣù yìí kò ṣẹ̀yìn gómìnà náà rárá. Ó ní ohun tí Ayédatiwa gbàgbé ni pé àwọn tó ń dẹ àwọn ọlọ́pàá sí bí ajá báyìí, àwọn ni wọ́n jà fún un láti dé ipò gómìnà tó wà lónìí nípasẹ̀ ètò kan tí àwọn gbé kalẹ̀ nígbà náà, èyí tí àwọn pè ní Àkẹ́tì gbọ́dọ̀ lọ. Wàá rọ àwọn ọlọ́pàá kí wọ́n tètè fi gbogbo àwọn tí wọ́n tì mọ́lé lórí ìwọ́de àlàáfíà tí wọ́n ń ṣe sílẹ̀ tí wọn kò bá fẹ́ gba àlejò àwọn nípínlẹ̀ Ondo láìpẹ́ rárá. Olùdíje lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Social Democratic Party nínú ètò ìdìbò tó ń bọ̀, Ọ̀gbẹ́ni Bámidélé Akíngbóyè náà tàbùkù àwọn agbófinró lórí mímú tí wọ́n mú àwọn olùwọ́de náà. Ó wáá rọ gómìnà Ayédatiwa kó yára wá gbogbo ọ̀nà tí yóò fi yọ̀ǹda àwọn ajàfẹ́tọ̀ọ́ ọ̀hún, nítorí òun mọ̀ pé ìgbésẹ̀ bí wọ́n ṣe kó àwọn èèyàn náà kò ṣẹ̀yìn rẹ̀ rárá. Olùṣeyẹ Iyíadé ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.